Gẹ́gẹ́ bí fọ́nrán tá a rí lórí àràbà náà ni a ti rí táwọn ológun tí wọ́n ti ṣínà lọ sí ilẹ̀ Kwara lórí ọ̀rọ̀ bandit tó ṣẹlẹ̀ níbẹ̀, tí a gbọ́ pé àwọn bandit ti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn local government ní ìpínlẹ̀ náà. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ yìí náà la Jẹ́ Olókun ti jáde o láti challenge Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams pé kán dìde, kán dìde lórí ọ̀rọ̀ Yorùbá, kán gba Yorùbá lọ́wọ́ àwọn bandit, lọ́wọ́ àwọn darandaran. Ẹ̀yin èèyàn wa, ẹ wo ọ̀rọ̀ yìí ti wá lágbára o, nítorí ṣe ni Gani Adams fi àwọn ọ̀rọ̀ kan lẹ́nu fọ́nrán tí Ajé Olókun tó ń fi èsì tó lágbára sí pé àá lóòótọ́ wọ́n lè fún yín nípò, kò dìgbà tí wọ́n bá pè yín kẹ́ ẹ wá ṣiṣẹ́ kẹ́ ẹ tó ṣiṣẹ́. Ẹ wo, ẹ wo ọ̀rọ̀ jábọ́nu fọ́nrán yìí o. Ajé Olókun ló fọ̀rọ̀ lẹ̀ o. Ẹ kí ló sọ nípa àwọn nǹkan tí Gani Adams sọ nínú fọ́nrán? Ẹ̀yin èèyàn wa, kí ni Ajé Olókun sọ nípa Ààrẹ Tinubu, pàápàá nípa 2027 election tó ń bọ̀ àti nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá? Ẹ̀yin èèyàn wa, nǹkan bẹ́ẹ̀ nínú fọ́nrán yìí, ẹ jẹ́ a gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Ajé Olókun.
Wọn ní fóònù lọ́wọ́ tó ti lọ pa wọ́n, táwọn Fúlàní ti lọ pa wọ́n bẹ́ẹ̀ táàrí. Wọ́n wá sọ pé wọ́n pa 67,000 people ní Palestina, tó ń jà fún pé kí Palestina káwọn kan dá dúró. Ilẹ̀ Yorùbá tó yẹ pé bàbá genocide lọ pọ̀ ní ìsìn ẹ, olórí burúkú Shettima, ọmọ àlè tó lọ sí United Nations, kò rí wípé ó yẹ káwa dá dúró àbí bẹ́ẹ̀ kọ́. Tàbá ní káwọn iye tó ti ń pa ní ilẹ̀ Yorùbá láti ìgbà tí bàbá Buhari, ẹ plus 29,000 ọmọ èèyàn tó ti pa nígbà tí bàbá Buhari, pẹ̀lú èyí tó ti pa láti bí ọdún 2 tí bàbá Jaga ti wà bẹ́ẹ̀ yìí. Wọn kò sọ́jà lé ní o, ọdún ẹlẹ́dàá gbọ́, wọn kò sọ́jà lé ní o, ti ju 29,000 lọ. Wọ́n láì tí Palestina yí àwọn èèyàn tó ti pa ní Palestina díẹ̀ báyìí ló máa fi ju èyí tó ti pa ní Nàìjíríà lọ. Bẹ́ẹ̀ ni ọdọ́gbọ́n depopulate wa ni wọ́n reduce wa, bẹ́ẹ̀ ni wọ́n náà ti pọ̀ jù. Díẹ̀ báyìí ní Palestina tó jẹ́ pé 67,000 èèyàn lọ ti pa bẹ́ẹ̀ níbi tó ti ń jà nìyẹn o, tí wọ́n ti wà bẹ́ẹ̀ yẹn o, díẹ̀ báyìí ló máa fi jù wá lọ. Kí ló dé, ẹ̀yin ọ̀rọ̀ mi tí ọba wa láyé ó máa ń ní ìsinmi ni? Àwọn pípọ̀ yóò nífẹ̀ẹ́ yín, wọn láìkí yín. Òkè láti ìgbà tó ti pa àwọn èèyàn ní Òkè Ọdẹ, tó ti pa àwọn èèyàn ní Baba Ńlá, tó ti pa àwọn èèyàn ní gbá mélòó ni ìjọ òun lẹ́tí tí bàbá Jaga jáde kó sọ kó wá tiẹ̀ sọ yìí pé àkọ́ máa rọrùn báyìí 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 báyìí? Irọ́ ni, irọ́ ni. Tó bá wá sọ náà, ó pretend ni. Wọn ò ní nǹkan kan tó lè ṣe sí i, torí àwọn fúnra wọn lọ́rọ́ wọn jáde, wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe sí i. Wọ́n sì máa continue láti máa pa yín lọ náà ni. Ọlọ́run, ẹ má gbà káyé pa yín. Iṣu tí ò gbọ́ ló kú séjú ọtí o. Ẹ tó bá kú ní títí ẹgbẹ́ o. Minus one ní fún yín lọ́dọ̀ àwọn ìjọba. Ọjọ́ náà ti pọ̀jù tẹ́lẹ̀ ní wọ́n máa dùn nígbà minus one, minus one, minus one. Bẹ́ẹ̀ ni wọn ò rán yín, wọn ò rí yín, wọn ò tiẹ̀ gbọ́, wọn ò value life yín, wọn ò tiẹ̀ fẹ́ kẹ́ exist náà ṣàtẹ́kẹ́ tó bá fẹ́ kí ẹ exist ló máa value life yẹn. Wọn ò rí yín. Ẹ̀yin fúnra yín lè máa jà o, ẹ̀yin fúnra yín lè máa jà fúnra yín o. Àwọn ọjọ́ Nàìjíríà gọọmẹ̀ntì wọn ò rí yín o. 2027 ló wà lágbárí wọn o. Kọ́pọ̀ olùkọ́ báyìí ní sọ́ọ́ jẹ gbogbo bẹ̀rù kò kàn wọ́n. Bẹ́ẹ̀ wọ́n lè lọ pààyàn ní kíni ní ìròmí tó lọ pa àwọn Fúlàní 16. Ṣé bàbá Jaga jáde? Bàbá Jaga jáde ń gbà yẹn náà, torí kọ́ máa wá ọgbà àwọn tó pa wọn kiri láti mọ̀ pé bàbá Jaga ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ wa. Bàbá Jaga wo? Bàbá Jaga tẹ́ pé títí fẹ́ jẹ́ gẹ́gẹ́ bí tí wọ́n ẹlẹ́ẹ̀kejì làwọn fẹ́, àwọn ẹlẹ́ẹ̀kejì làwọn fẹ́ ṣe. Wọn ò fẹ́ ní tìtò bá disturb ẹlẹ́ẹ̀kejì wọn yẹn. Wọn ò dẹ̀ fẹ́ níbi náà. Fúlàní wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ má jẹ́ káyọ̀ pa yín, ẹ má jẹ́ káyọ̀ fẹ̀ ní bá gé wọn. Bàbá Jaga ò bá tẹ̀yìn ọmọ ti Yorùbá lọ. Àdẹ̀ sọ fún yín náà kan tó wọ bẹ̀ wípé ẹ má dìbò fún bàbá, ẹ má dìbò fún bàbá yìí, ẹ má dìbò bàbá wa, bàbá yìí ò nífẹ̀ẹ́ yín. Ẹ lọ́mọ yín òṣèlú bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kẹfì lẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíràn. Ìlẹ̀kẹ̀ ní bàbá yín tó ti já tipẹ́tipẹ́ láti 18th century ní ìlẹ̀kẹ̀ ní bàbá yín ti já. Ó já yamayama, ó já kùtùkùtù, ó já játijàti, ó já tí ò lójútùú, tó ṣe é so papọ̀ mọ́ ni. Bẹ́ẹ̀ ni ọ̀hún tí ẹ̀ lè rí káwọn mánéjì ẹ̀lẹ̀kẹ̀ yẹn já, ó wá fọ́nká, ó fọ́nká káàkiri gbogbo àgbáyé ni. Ẹ ọmọ yóò ní ṣèdí bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ìlú òun ló ń fìyà jẹ yín, ní Fúlàní ń pa yín, lèbi ń pa yín, tọmọ yín, ọmọ yóò ní ṣèdí bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì tí ò rí nǹkan kan ṣe fún yín. Ló bá tán, ló bá finish. Ẹ Ìbà Gani Adams, ẹ jáde o, ẹ jáde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ẹ má sọ pé kọ́ ṣígun fún ẹ, má jẹ́ kó sọ pé kọ́ ṣígun fún yín. Ẹ má jẹ́ má jọyẹ ẹni tó fi ja ìyàwó ní tó lè gbé nìyẹn. Ẹ ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀, ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ ló dùn pé làbẹ́gúndé. Ẹ ọmọ ọlọ́mọ ló dùn pé làbẹ́gúndé. Ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú. Ìkà òjẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣé nítorí pé kò sáwọn ọmọ yín nínú àwọn tó ń pa? Èmi ò ní kọ́ pa àwọn ọmọ yín. Ẹni bá ro kúrò mi, tó ro kúrò ọkọ mi, tó ro kúrò ẹbí mi, tó ro kúrò àwọn fans mi, àwọn tó nífẹ̀ẹ́ mi, kíbi máa bá wọn ni. Mi ò mò ń sọ̀rọ̀ ni, mi ò ro kúrò àwọn yín. Ṣé nítorí pé kì í ṣe àwọn yín ló ń pa? Ṣé nítorí pé àwọn Bẹ́ẹ̀ ẹ kí about the citizen ó yeye Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run bí ilé ṣé bí kí sọ pé Ọlọ́run tó mú yín ni, àbí torí pé bí mi lè sọ bẹ́ẹ̀, Ọlọ́run tó máa ṣe é ló sọ pé kí àwọn Fúlàní kan máa disturb wa pẹ̀lú ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò tẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ jẹ́ yìí ló jẹ́ ká mọ̀ wípé kò sí dábàá lójú yọ̀yọ̀ lọ́dọ̀ yín, ká má gbẹ́kẹ̀lé yín ni. Torí pé tí Nàìjíríà bá lọ bẹ́ẹ̀, tí gbogbo ẹ̀ bá yín sí, tó bá sí wàhálà, tí Fúlàní ò disturb wa, ẹ máa máa ṣe fàájì káàkiri, ẹ máa máa wọ aṣọ funfun kiri bí ángẹ́lì tó bí ṣe flight káàkiri gbogbo party mi tí ìyẹn máa wà ń bẹ̀. Ààrẹ Ọ̀nà Kakanfò, jagunjagun, olórí ogun, ẹ̀hẹ́n, ẹ kú ti sọ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ fún wa pé ààrẹ ceremony lẹ́yìn jẹ, ẹ̀yin ò ń ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ máa fi lọ ja ogun. Àwọn òde fẹ́ yẹn lọ́wọ́ yìí o, àfẹ́ yẹn lọ́wọ́ yìí o. Bápá ọ̀bà ṣe ń ṣọ́ èèyàn máa ka sórí ni o. Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa dúró gidi gan báyìí fún wa ni, torí wọ́n nígbà pọ̀jù làwọn rẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbà tá ní ìdí ilé léyìí, ewu tó fi yín jẹ kẹ wá pàfọ́ọ̀mù ẹ̀ fún wa ká rí báyìí ní ìsìn. Ẹ má sọ pé káwọn gọ́ọ̀mẹ̀ntì kan ṣígun fún yín, torí àjàlá tá náà Ọlọ́run ni wọ́n, àwọn náà ni èèyàn lè fẹjọ́ kàsùnkà láíláí. Kò possible, kò pọ̀, kò pọ̀. Ah, Táíwò dy Túndé, káàbọ̀, káàbọ̀ àbúrò mi. Kò possible, kò bọ́. Ah, Gíás Bọ́lá Dalẹ̀, báwo ni ṣe wà? Ókè. Kò possible, kò bọ́. Ẹ dìde o, wọ́n ń pààrọ̀ Yorùbá o, wọ́n ń pa àwọn ọmọ Yorùbá tẹ́jẹ́ rẹ̀ Ọ̀nà Kakanfò lé lórí. Ẹ dìde, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ohun tí bàbá, ẹ wá gbọ́ ohun tí Ìbà Gani Adams sọ, ẹ wá gbọ́ o.
Máa rí ìyànà tí máa ṣe. Gọ́ọ̀mẹ̀ntì wà lórí oyè. Ẹni fún mi nípò, ẹ fún mi níṣẹ́. Ẹ gọ́ọ̀mẹ̀ntì wà lórí oyè.
Wọ́n ti fún wọn nípò.
Ẹni fún mi nípò, ẹ fún mi níṣẹ́. Ẹni fẹ́ káwọn ọmọ aráàlú máa pè mí lọ́lẹ̀.
A ti ń pè yín bẹ́ẹ̀.
Ẹni tó ẹ fún nípò, ẹ fún níṣẹ́. Òun là á fi rí pé wẹ́ ẹ̀yin ọmọ ìdá láti ràn wọ́n ládùúgbò ládùúgbò ẹ.
Ṣé ń gbọ́? Ó lọ fáwọn nípò, wọn ò fáwọn níṣẹ́. Ta ló fún yín nípò? Ta ni ò fún yín níṣẹ́? Ẹ tó fún yín nípò ti kú. Ta ni wọ́n ẹ̀fẹ́ pé kó fún yín níṣẹ́? Ẹ tó fún yín nípò, wọ́n sọ fún yín pé ipò báyìí láwọn fún yín, iṣẹ́ báyìí dẹ̀ lè máa fi ṣe iṣẹ́ òun lẹ́ lòdì lẹ́yìn. Ẹ wá ní wọn ò fún yín níṣẹ́. Ṣé Nàìjíríà gọọmẹ̀ntì ló fún yín níṣẹ́ ni? Ẹ wá nítorí ẹ̀ lẹ ṣe ń sọ fún àwọn ọmọ yín, àwọn ọmọ ogun tẹ̀sán pé ní àwọn ọmọ ogun tírílíọ̀nù níwájú, bílíọ̀nù lẹ́yìn, thousand lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, mílíọ̀nù lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, thousand lẹ́gbẹ̀ẹ́ òsì, ẹ̀yin máa wà láàárín. Ẹ wá ní káwọn ọmọ yẹn kọ́ máa lọ roko etílé, kọ́ máa lọ ṣọ́ police station, kọ́ máa lọ ṣọ́ ṣọ́ọ̀ṣì, kọ́ máa gbó, kọ́ máa mówó wá, kọ́ máa lọ ṣọ́ mọ́ṣáláṣí, kọ́ máa mówó wá, kọ́ máa lọ ṣọ́lé olóúnjẹ, kọ́ máa lọ ṣọ́ àdúgbò káàkiri torí fẹ́jẹfẹ́jẹ títí yín. Ẹ àwọn ọmọ ẹ̀kọ́ kọ́ lè bá àwọn ọmọ yẹn ni. Àwọn ọmọ yẹn ready tó bá ṣígun fáwọn ọmọ, àwọn ọmọ ready tó lọ́ ti mọ̀ pé jagunjagun ni wọ́n. Ó yàtọ̀ sáwà jagunjagun. Iṣẹ́ tèmi ní jagunjagun, èmi ò lè fèsì jagun, èmi ò lè fèsì ogun. Àwọn yẹn nìkan lélẹ̀ ń tọ́júra fún ni kọ́tẹ̀ wa skill wọn tọ́ nìyẹn. Ogun yẹn gbogbo kọ́tọ́ ti jẹ ẹ̀mí ní ẹ̀fọ́, àmàlà, ewédú, àtún, pepper soup, gbogbo kọ́tọ́ ti jẹ yẹn. Kọ́ wá ṣọ ẹ̀. Mélòó làwọn Fúlàní? Mélòó làwọn Fúlàní? Ẹni wọ́n fún yín nípò, wọn fún yín níṣẹ́. Ẹni kọ́ wọ́n máa pè yín lọ́lẹ̀. Àti pè yín lọ́lẹ̀, ọ̀rẹ́ dìnà, àti pè yín lọ́lẹ̀. Èmi bàjẹ́ ọ̀rọ̀ ẹnu mi ò ní pa mí o. Èmi kò mọ̀rọ̀ sọ, kọ́lọ́ ṣàánú fún mi ni o. Kọ́lọ́ wá fẹ́ ọ̀rọ̀ ẹnu mi pa mí. Òótọ́ ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ lèmi sọ, mi parọ́.
Tó ẹ máa ṣe àwọn tó nílùú tó láṣẹ ìlú ò tí ì pè wá.
Ó báwọn gómìnà bí wọn bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, n tí ń jẹ́ ètò ààbò tó gbára nalẹ̀ tó ṣe wípé.
Mo fún wọn lóṣù, olóòtú, mo fún wọn lóṣù 6.
Ẹlẹ́ẹ̀fún ọ lóṣù 6 ìjọ náà lọ.
Mo fún wọn lóṣù 6, mo ní tí wọ́n bá lè fọwọ́ sí i. Ní ọ̀rọ̀ tó jẹ́ security threat àdóhùn gbàgbé.
Ẹ sọ bẹ́ẹ̀.
Pé afọ́jú tó bá tọ̀ ní òkò yẹn ò bá sí lọ́wọ́ ẹ̀, ó wà lábẹ́ ẹsẹ̀ ẹ̀ lọ.
Kábíyèsí Olódùmarè.
Torí
Mo mọ̀ ọ̀nà tí mo fẹ́ gbà.
Strategy.
Àti àwọn gómìnà kan má jẹ́ kí òṣèlú kó bà nǹkan jẹ́. Òṣèlú kó má bà nǹkan jẹ́.
Ẹ̀yin fúnra yín
Jẹ́ kí wọ́n má bàa nǹkan lò ó. Ipò tí mo wà yìí o, ìjẹ́ tó wà pò yìí o, mo ti kọjá ẹni tá máa tẹ̀ máa bẹ̀bẹ̀ káàkiri ní gbogbo ìgbà.
Ẹ dá padà.
Mo fẹ́ràn ẹ̀.
Ẹ dá padà. Oko ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ta ló ń bẹ̀bẹ̀ káàkiri? Ẹ dá padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ ẹni ṣe rí. Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ ẹni ṣe rí. Ta ló ń bẹ̀bẹ̀ kiri? Ẹ ti kọjá ẹ tó máa bẹ̀bẹ̀ káàkiri. Wọ́n fẹ́ gbà ṣe yín ṣe ni. Ẹlẹ́lẹ́nu nígbà ṣe tèmi ṣe. Wọ́n fẹ́ gbà ṣe yín ṣe ni. Ta lẹ sọ̀pọ̀ ọ̀rọ̀ sí? Bẹ́ẹ̀ ti kọjá ẹ tó máa bẹ̀bẹ̀ káàkiri. Kó bẹ̀bẹ̀ káàkiri tó bá yẹ pé yẹn ni.
Bẹ̀bẹ̀ káàkiri, ó nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ẹni, ó nífẹ̀ẹ́ mẹ̀kúnnù ni. Ọ̀rọ̀ ẹnu yóò da ẹ̀ẹ̀dá bínú yín ṣe rí, ojú yín ṣe rí, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹnu yín ṣe rí. Ẹ̀ẹ̀dá ọ̀rọ̀ ẹnu yóò da ẹ̀dá padà, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Iṣẹ́ yín wọ́n fẹ́ gbà ṣe yín ṣe ni, iṣẹ́ yín wọ́n fẹ́ ṣe, ẹ má sọ ọ̀sọ̀kúsọ mọ́.
Àwọn ìlú lọ́wọ́ ni. Ẹ lọ wo fíìmù
Máa bẹ̀bẹ̀ káàkiri. Ta ló bẹ̀bẹ̀ kiri?
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ta ló bẹ̀bẹ̀ kiri? Ẹ dákẹ́jọ́, ta ló bẹ̀bẹ̀ kiri? Nígbà tó mọ̀ pé ẹ wúlò fáwọn náà ní ló jẹ́ pé tí Sunday gbà wá, tí Sunday gbà wá, ẹni ẹlẹ́nu nígbà ṣe ní ṣe. Gbogbo ohun tí mo sọ, ẹni bá lóun fẹ́ fi bí mi, Ọlọ́run má jẹ́ pé onítọ̀hún rí ajé jẹun. Bẹ́ẹ̀ ni, má jẹ́ kí ajé máa sá fún onítọ̀hún yẹn. Bá sẹ́ pé ohun tí ajé olókun sọ yìí òun fẹ́ fi bí, jẹ́ kí ajé máa sá fún onítọ̀hún ni. Onítọ̀hún tàràkà, onítọ̀hún rí owó báyìí kó rí owó báyìí kó pè ní pépà, tàbí kó rí pépà kó pè ní owó. Ajé máa sá fún onítọ̀hún ni. Inú onítọ̀hún ní dùn títí títí ayérayé. Inú abímọ kú kò kì í dùn, inú onítọ̀hún ní dùn. Ẹni bá ní ohun tí mò ń sọ yìí òun fẹ́ fi bí mi, àbọ̀ òun fẹ́ rárá sí kankan, òun fẹ́ rásà sí kankan, àbá ràn sí kankan fún mi, back to sender ní lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó ṣe máa rí nìyẹn. Ìtọ́kì ń padà sẹ́nu kó ìtọ́kì ń bọ́lẹ̀ kó tó padà sẹ́nu.
Ọ̀rọ̀ Báṣọ̀run Gáà.
Ó ṣe máa rí nìyẹn.
Báṣọ̀run bá òun wá ń bẹ̀bẹ̀ o, tó bá sásìkò lálàáfíà máa pè pé ààrẹ ogun ti yá o.
Àsìkò wọn ní Àsìkò wọn wá lọ́dà.
Ààrẹ ogun ti yá o. Tẹ́ bá rí ààrẹ tó bá lọ ń jagun kéékèèké, bóyá wọ́n fi búròkù tó ń jẹ lábàlá mọ́ ni o. Wọ́n máa ń pè ààrẹ pé ogun ti yá o, lọ́múra ogun.
Àìmọye.
Bẹ́ẹ̀ lọ́nà tí Ọ̀yọ́ ẹ̀ bá yọ̀ ọ̀tẹ̀ sí nìkún, gọ́ọ̀mẹ̀ntì wà lórí oyè. Ẹni fún mi nípò, ẹ̀ fún mi níṣẹ́. Ẹ jẹ̀ fẹ́ káwọn ọmọ aráàlú máa pè mí lọ́lẹ̀.
Àti pè é lọ́lẹ̀.
Ẹni tẹ́ ẹ fún nípò, tẹ́ ẹ fún níṣẹ́. Òun la fi rí pé wẹ́ ẹ̀yin ọmọ ìjọba lè máa fi ràn wọ́n ládùúgbò ládùúgbò, ẹ máa ṣe. Àwọn tó nílùú tó láṣẹ ìlú ò tí ì pè wá. Bàbá ṣe ìlú ò bá
Wọ́n máa pè yín, kò tí kàn yín lọ́la ọ̀la. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ máa pè yín. Ẹ wo aláṣẹ ló mà ti ṣe ara ẹ o. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ má jẹ́ káyé payé o. Tẹ́ ẹ bá jẹ́ káyé payé, minus one lọ́dọ̀ Nàìjíríà gọ́ọ̀mẹ̀. Ṣẹ́ ń gbọ́? Ẹ ti fún mi nípò, ẹ ti fún mi níṣẹ́. Táwọn máa sọ náà lélẹ̀. Aláṣẹ ló mà ti ṣe ara ẹ. Aláṣẹ ló mà ti ṣe ara ẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ bá gbọ́ bíbá yìí, tí Sunday gbà wá, tí Sunday gbà, ṣé tí Sunday gbọ́ ni Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Àwọn kọ́ l'Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣẹ́rí Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹ̀kọ̀ọ̀kan Nigeria government, ẹ̀kọ̀ọ̀kan Fúlàní, ẹ̀kọ̀ọ̀kan Chief Mrs Adérọ́pò, ẹ̀kọ̀ọ̀kan Chief Mrs Olúwatóyọ̀sí, abẹ́rẹ́ àlọ́ kọ́nà òkun tó dí. Bẹ́ẹ̀ ni.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Kí lè ròyìn sí ẹ? Kí lẹ rí sí gbogbo ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá? Ṣé gbogbo ohun tí wọ́n sọ náà náà ló rí bó ṣe yẹ kó rí? Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò fi sílẹ̀ nù fọ́nrán àti gbogbo èsì tí Ajé Olókun náà fún wọn lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá? Ṣé bó ṣe yẹ kó rí náà ní nǹkan rí yìí? Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ̀ dá sí, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp number pg.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.